Fi tàwọn ànábì Ọlọ́run tó fi sí náà táwọn ànábì Ọlọ́run àbí tó fi sínú wọn lọ.
Oh.
Ó wá ní tó yẹ kó jẹ́ mi nígbà tó rí ànábì Àyùbá bó ṣe sáànábì Àyùbá sọ fọ́lọ́ pé àwọn Ọlọ́run tó yẹ kó jẹ́ mi.
عليه الصلاة والسلام. الله أكبر.
Owó lẹ̀ kó gbọ́.
الله أكبر.
Ṣé ànábì Àyùbá sọ fọ́lọ́ tó yẹ kó jẹ́ mi?
إذ نادى.
Farabalẹ̀ àní tọ́jú kéwú náà.
حياكم الله.
Tọ́jú kéwú náà.
حياكم الله.
Ẹ̀ tọ́jú kéwú.
حياكم الله.
Àní má tó kọ̀ tọ́jú ẹ̀.
أدام الله حياتكم.
O mọ tó o mọ bó ṣe burú tó ní.
Allah Akbar.
Ọmọ téèyàn pè ní ọ̀la ẹni, ó kún ṣojú ẹni. Nígbà kọ́sí òkú, nígbà Ibrahim kú, àmàláyé kú. Nínú àwọn ànábì mọ́mọ́.
Sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ó rí ibi tí ànábì ti sọ pé Ọlọ́run tó yẹ kó jẹ́ mi.
الله أكبر.
Òun ni má bínú. Mo fẹ́ pè wọ́n lọ́rẹ́ rẹ ni àwọn má jẹ́ pè wọ́n lọ́rẹ́ rẹ.
الله أكبر.
Nítorí kúlù kọ̀rí ní bí mọ̀ fara nìyẹn tẹ̀lé.
يقتدي. حياكم الله.
Tàbá wá pè wọ́n lọ́rẹ́ ìsìn ìwà àdọ̀gẹ́lẹ̀ yàtọ̀ sí ti wọn. Gbogbo yẹn tó bá kú láyé làwọn ò oríṣiríṣi sọ́mbẹ̀. Wọ́n ní bí èèyàn yẹn ṣe ń sunkún yẹn, wọ́n ní èèyàn rẹ̀ tó kú ti wọ́ náà.
الله أكبر.
Àwọn oníwàásí gbóná, àwọn oníwàásí òdì dákun tó lọ́lọ́run.
أه.
Ìjọ àti sùúrù àti tójú kéwú.
حياكم الله.
Ìjọ tí Ibrahim kú. Tọ́wọ́ ń bèèrè lọ́wọ́ ànábì pé ọ̀gá
Sallallahu alaihi wasallam.
ẹkún lọ máa ń sùn yìí. Kí lànábì wí? Ànábì ní ìsunkún.
Sallallahu alaihi wasallam.
Omi ni òye wà.
الله أكبر.
Nígbà tó mi wá ń wá fànábì yẹn ọ̀ṣẹ́